Ti pè yín náà, kí ló jọ náà? Kíni ká ti pè yín náà, kí ló jọ náà? Ẹni burú mọ́ ẹni àwìn fún ló ń wá. Mọ̀súrátù ọ̀nà. Kíni ká ti pè yín náà, kí ló jọ náà? Ẹni burú mọ́ ẹni àwìn fún ló ń wá. Mọ̀súrátù, omi àgé ni kò máa mú. Orí adẹ́tù àbíwá pẹ̀lẹ́ ló jẹ́ ká ní. Orí adẹ́tù àbíwá pẹ̀lẹ́ ló jẹ́ ká ní. Káyékẹ́mi ọkọ̀ sókè kò lè dúró lé bí tí Mọ̀súrátù kọ́ kí n rí ọmọ kọ́ kò fẹ́ mọ bó ṣe jẹ́ kó ṣàtijọ́ òun nìkan alágídí. Kí ni ká ti pè yín náà, kí ló jọ náà? Kí ni ká ti pè yín náà, kí ló jọ náà? Ẹni burú mọ́ ẹni àwìn fún ló ń wá. Mọ̀súrátù, omi àgé ni kò máa mú. Ọ̀rẹ́ wọn jọ̀wọ́ Mọ̀súrátù alájà àtàyà pásítọ̀ àwọn abọ́kọ̀ lásìnwín àrò mẹ́ta tí wọ́n ó ń dọ̀bẹ̀nù ní kó sátìjà wọn nìkan ṣe ń ráyè. Kí ni ká ti pè yín náà, kí ló jọ náà? Kí ni ká ti pè yín náà, kí ló jọ náà? Ẹni burú mọ́ ẹni àwìn fún ló ń wá. Mọ̀súrátù, omi àgé ni kò máa mú. Alájà ti tẹ̀ elépèsè wẹ̀rẹ̀ ajíṣepé fọkọ kò mójú kò mọ́ra o. Kò ní mójú ẹnìkan kọ̀rọ̀ máa yí balẹ̀ ní àtiwọ́n pọ́nkán. Kí ni ká ti pè yín náà, kí ló jọ náà? Kí ni ká ti pè yín náà, kí ló jọ náà? Ẹni burú mọ́ ẹni àwìn fún ló ń wá. Mọ̀súrátù, omi àgé ni kò máa mú.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Láti síbo?
Mo wáyà Aláàjì ni.
Ẹ́, Aláàjì wo?
Aláàjì Farouk.
Ọkọ mi.
Ah, ẹ̀yin ni madam.
Ayé ẹ máa bàjẹ́ bó ṣe kí mi yẹn. Farouk ni wọ́n wá rí ló múra báyìí. Ẹ jọ, kí ló gba yín pọ̀nà?
Business ni.
Business ni wọ́n wá bá Farouk ṣe ló múra báyìí, ló múra bí oníhòòhò báyìí.
Ah, báwo ni mo ṣe madam?
Gbà lọ́wọ́ mi, gbà lọ́wọ́ mi, gbà lọ́wọ́ mi. Ọkọ mi ló wá bá ṣiṣẹ́ bó ṣe múra bí oníhòòhò wá sí ọ́fíìsì ọkọ mi.
Báwo ni
ṣe fẹ́ wá gba ọkọ mi orí pé ní.
Kí ẹ fi mi sílẹ̀ ṣáà, jẹ́ kí ẹ má rọ fún ẹ̀dùn mi mọ́tà. Ẹ gbà mí, ẹ gbà mí.
Báwo ni bá ṣe ẹ lè ṣe títí ta.
What ní sọ kí ni irú embarrassment wo lélẹ́yìí? Ẹ fẹ́ já mi sí òwò ni.
Èmi ni mo embarrass ẹ àbí? Èmi ni mo embarrass ẹ? Sórí embarrassment yẹn wà á rí lẹ́nu. Gbọ́kọ̀gbọ́kọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́kọ̀ lọ́kọ̀ kiri. Wo, tó bá bí ìyá láyé ẹ̀rẹ̀, tó bá bí ẹ̀rẹ̀, ìwọ gba bíbá ìkọjá lọ sọ́fíìsì ẹ̀, wàá lóò ṣe irú ẹ̀ mọ̀ lẹ́nu olórí burúkú. Tó bá bí ìyá láyé ẹ̀rẹ̀, ìwọ máa bọ̀ ń bíbá ìkọjá gba bíbá ìkọjá, wàá lóò ṣe irú ẹ̀ mọ̀. Aṣẹ́wó òṣì, gbọkọgbọkọ, bó ṣe máa ń gbọkọ lọ́kọ kiri nìyẹn. Eléyìí máa fi jófin fún ẹ. O tiẹ̀ tí mẹ́tò bá ṣe, èmi tí ń tẹ̀dá lajà fúnra mi, wàá lọ pàdé ìmọ̀ lẹ́yìn gbàbí kọjá. Tó bá bí ìyá láyé rẹ̀, ìwọ gba bíbá ìkọjá lé mi, máa fi ẹjọ́ fún oníranú òṣì olè. Bẹ́ẹ̀ ni oṣù sọ̀hún olóṣì oníranú olè olè ẹ̀rí alátẹnujẹ nítorí 20 20 naira tó máa ń fẹ́ kó máa fi ra sìgá. Ẹ mò ń bẹ́yàn ọjà, ò lè dá sí wá dúró ń wò mí, ò lè bá mi já sí òhò.
Bí mo ṣe fẹ́ jà náà lẹ́mí bọ̀ ni.
Ó fẹ́ jà, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó dẹ̀ mọ̀ mí o, ìjà tí mo jà títí tí eyín mẹ́ka mi fi yọ lẹ́nu mi, máa fi ẹ́ jófin, máa ṣe ṣége fún ẹ, wàá rè wo. Lọ bá mi pè àwọn tó wà ń ta ẹ̀kọ́ àbá mi jó táyà mẹ́rẹ̀ẹ̀rin mọ́tò yìí. Lọ bá mi pè ọmọ tó wá jó táyà yìí.
Kí ni ká ti pè yín náà, kí ló jọ Kí ni ká ti pè yín náà, kí ló jọ náà?
Jẹ́ òun ìfẹ́ gbé mọ́tò yìí kọjá ń bí lé.
Ẹni burú mọ́ ẹni àwìn fún ló ń wá.
Èmi tí ń tẹ̀dá lajà
Omi àgé ni kò máa mú.
Sórí ìgbà tí mo rí ọmọ yẹn tó ń bọ̀ báyìí, mo kọ́kọ́ ń ṣọ́ lọ́nà, mo ń ṣọ́, mo jẹ́ kó rìn débi ọ̀dọ̀ mi. Mo wá sọ fún mo ní, "Ace, come here." Nígbà tí mo rí pé ó fẹ́ máa ṣe bí alára báyìí, tí mo súnmọ́ báyìí, mo wá sọ pé, "Stop there." Sórí tó stop lásán báyìí, tó bẹ̀rẹ̀ sí máa fẹ́ bá mi máa ṣe òṣì báyìí, tí mo gbé ọwọ́ mi sókè báyìí, tí mo gbé sókè báyìí, tí máa gbé sílẹ̀ báyìí, ó ní go. Irọ́ ni wo. Kékeré.
Eré lórí mo lè sọ pé tí n bá tún rí ní ọ́fíìsì ọkọ mi, máa ṣí gbogbo wèrè fún. Á mọ̀ ìpè alájà tèmi mi ìgànjẹ̀ rárá.
Bó ṣe da gangan nìyẹn. Ṣé rí àwọn ọmọ ọ̀sìn yìí ò ṣe é gbójú bọ̀rọ̀ fún? Bíbélì gan sọ, ó ní the kingdom of God suffered violence, ó ní violence taken by force. Ìjọba ọ̀run ó ti di àfagbára wọ̀. Tipátipá báyìí la máa fi já àwọn ọkọ wa gbà lọ́wọ́ àwọn ọmọkọ́mọ tó wà nígboro. Mi tí mi ráyè oṣù.
Ṣé wàá rí Bíbélì nìkan kan ló sọ bí Kùránì wa gan sọ wípé nǹkan ẹlẹgẹ́ lobìnrin, pé ká máa ṣèkẹ́ wọn, ká máa fẹ́ wọn lójú méjèèjì ni. Ṣé rí gbogbo èyí táwọn ọkùnrin máa ń sọ pé mẹ́ lọ́lọ́run yẹn, irọ́ ni o. Àfáà mi sọ wípé kò sí nǹkan kan tó ń jẹ́ mẹ́. Ìwọ tó bá ti lè ṣe déédéé láàrin obìnrin méjì, o ò gbọ́dọ̀ fẹ́ obìnrin méjì, ẹyọ kan ṣoṣo péré ni. Nítorí ìwà àbàjẹ́ táwọn ọkùnrin wa máa ń fẹ́ wù, àwọn á ní pé mẹ́ lọ́lọ́run wí, kò sí nǹkan kan tó ń jẹ́ mẹ́. Àmọ́ èmi bí ṣe wà yìí, obìnrin tó bá máa bá mi du ọkọ mi báyìí, á máa gbìyànjú, nítorí màá ṣe ṣége 13 fún un.
Oh God. Èké lọkùnrin, ọ̀dàlẹ̀ lọkùnrin, irọ́ wọn ń pa. Ẹ jẹ́ ká ti bi ọmọ tá à ń bí gan wò. Ṣó ṣeé ṣe kéèyàn ṣe déédéé láàrin àwọn ọmọ tó bí? Ká má ti wàá sọ pé obìnrin sóbìnrin jẹ́ pé nǹkan kan náà lọ́jọ́ ń gbá mú. Irọ́ ló ń pa.
Mẹ́ ò sínú dictionary tèmi o. Ẹni tó bá máa fẹ́ mi lọ́kọ báyìí, wo á jẹyún ẹ̀ níṣu.
Tainted alájà.
Èmi nìyẹn.
Ọ̀rẹ́ mi tí ò
Èmi ajá mọ̀ sí.
Ẹ wò ó.
Ṣé bẹ́yìn tí ẹ ṣì lẹ́nu lọ́dọ̀ àwọn ọkọ yín, ṣé bẹ́ẹ̀ tí ẹ ṣì mú wa lọ? Ṣé bí tẹ bá ń bá wọn sọ̀rọ̀, ṣe wọ́n àti wọ́n sì máa gbọ́ sí i lẹ́nu? Ọkọ tèmi, this is not the man I married.
Lọ́nà.
Honestly, àti ẹ̀yìn mi ò sure. Because tó bá jẹ́ bó ṣe ń ṣe lélẹ́yìn, mi ò ní fẹ́ nígbà tí mo fẹ́ lọ. Ah, mo máa ń ṣọ́ ni, mood ẹ̀ ni mo máa fi ń bá ẹ. Ó lè wọlé sí kó kàn déédéé le jù bí sójà. Bóyá ó gba abẹ́rẹ́ sójà ní kò ní, á kàn déédéé le jù. Ìgbà míì á kàn déédéé wọlé, ẹ̀ kì kò ní dáhùn. Ẹ̀ serve oúnjẹ, á jẹ oúnjẹ yẹn tán ṣùgbọ́n kò ní rẹ́rìn. Á kàn lè jù kókókó síbẹ̀. Ẹ̀yin atọ́kọ ẹ tí ẹ̀ jọ ń sùn, èèyàn ti ẹ̀ ń gbára lọ́kọ̀.
Wọ́n ti ẹ̀ ní kóun jarun pálù.
Ẹ bò ló bá mi.
Wọ́n tọmọ ọjọ́ la sísè ni.
Ọ̀ọ̀ bí ìjarunpá wèrè ẹ bò mí. Ó sú mi, ó sú mi o.
Wò ó, jẹ́ kí n sọ̀kọ̀ fẹ́ Ládékẹ́, ó máa gbára ẹlẹ́ lọ́wọ́ èmi. Má jẹ́ kí ọkùnrin kankan ṣàkárẹ̀ rárá o.
Ẹ kó máa ṣe bí ọmọdé. Ah ah, kí ló ń ṣe ẹ́? Èyí tí mo fẹ́ gan tó jẹ́ pásítọ̀. Tí kinní mi bá gùn mí, tí òòṣà ìdílé wa yìí bá dìde tán, á gbé Bíbélì sílẹ̀. Màá kọ́kọ́ dín pẹ̀lú ẹ̀nà. Tó bá dásìkò ìṣòro, màá tún kí Bíbélì mọ́lẹ̀. Ẹ̀sùn màá ní kébì má ṣe wèrè fọ́kọ tèmi. Ọ̀ jókòó síbẹ̀.
Tí bá lọ sọ fún àwọn ìyá mi, wọ́n ní kí èèyàn máa forí tì náà ni. Má forí tì ẹ́, kí ni wọ́n á fẹ́ ṣe?
Gbogbo wèrè ló máa máa ṣe. Tó bá ṣe ṣe lọ báyìí, wàá ṣe bọ̀ báyìí.
Exactly.
Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tí bá bẹ̀rẹ̀ wèrè lásán báyìí, wèrè mi yẹn kẹ̀dẹ̀ rí, máa ṣe jálẹ̀ ni.
Ẹ ọ̀rẹ́, ẹ jẹ́ á tún wò báyìí. Tá bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Ṣé kìí ṣe pé àwọn nǹkan tó yẹ kí ìwọ gan máa gbá mú ò gbá wọn mú dáadáa?
Kí ni nǹkan tó yẹ kí n gbá mú? Kí ni nǹkan tó yẹ kí n fá mu? Ó yé mi.
Ìwọ wo ọkọ ẹ látòkè délẹ̀. Ìwọ wo nǹkan tó bá yẹ kéèyàn gbá mú. Èyí tó bá yẹ kéèyàn fi ta yín. Èyí tó bá yẹ kéèyàn rùn bíi pákó. Ó ní slack. Torí èmi fúnra mi bí mo ṣe jókòó yìí. Ọ gbogbo ẹ̀ ló kán wọ̀ mí. Ó ṣe kéèyàn gbẹ̀yìn wọlé, ó ṣe kó gba wájú, ó ṣe lẹ́gbẹ̀ẹ́, ó ṣe kí n fi irun pákó láàárọ̀ kùtùkùtù báyìí tó bá ń jí bàtí máa ní káàárọ̀ my dear, máa fi hánu. Ó yá wọn gan ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe. Torí Bíbélì ò ní kémi má tọ́jú ọkọ mi, everything tí má máa fi keep ọkọ mi nínú ilé ni màá ṣe.
Ìyẹn pásítọ̀ nìyẹn.
Gbàgbé ẹ pásítọ̀, ṣòrí tèmi bá bẹ̀rẹ̀ pẹ̀lú pásítọ̀ tán, ó máa fèdè fọ́ ni. Àníyé o a o a ọ̀rọ̀ burúkú ni mo sọ.
Àtún try ìyẹn náà, àtúwò bí ìyẹn náà ṣe tó bá jẹ́ tó ní mímu ni.
Ó necessary ọ̀rẹ́, àfi tí bá ń tàn yìí. Ó sáwọ́ kan nú àwọ̀ ẹ̀pà, àwọn kìíní yóò ní sọ̀rọ̀ ni ó lọ ọkùnrin ìkìlọ̀ ọkùnrin ọ̀dàlẹ̀ lọkùnrin wọn ò ní jẹ́wọ́ ni. Táwọn ọmọ kéékèèké bá gbá wọn mú tàbí tó ń fi wọ́n ṣe ọ̀dà. Màmá gbọ́ deeper, faster, longer, orúkọ wọn ń pè wọ́n, ṣèbí sàlàwà ń lò fún wọn. Ṣùgbọ́n sà yẹn mo ní tí mo tún fi ń tì.
Kábíyèsí.
Tí má gba kì í kó lọ ta. Yí Ẹnu mi á kún ṣọ́lọ́ báyìí ni. Èmi fúnra mi jẹ́. Ẹ jẹ́ ká toast. Kí la máa toast sí yẹn o?
Ṣé gbígbámú àti fífàmù yìí náà la fẹ́ toast?
Kò bọ́ lọ́hùn mú.
Ẹ jẹ́ ká toast sí freedom.
Freedom náà nice.
Ọ̀rẹ́ wọn jọ Mọ́súrátù alájà àtàyà pásítọ̀ àwọn abọ́kọ̀ lásìwín àrò mẹ́ta tí wọ́n ó ń dọbẹ̀ nù ní kó sá ti já wọn nìkan ṣẹ̀ ń ráyè.
Toast to freedom.
Ìgbà tí Níkẹ́ kọ́kọ́ fẹ́ lọ gba result ẹ̀ báyìí, òkè lókè báyìí láyà mi wà.
Kí ló dé?
Because àwọn ọmọ yìí, they are capable of doing anything. But ìgbà tó máa mú result ẹ̀ dé, ah, inú mi dùn.
Ah, alihamdulilayi.
Olúwa ṣeun, owó mi fò náà, ọ̀rẹ́ mi. But mo wá jókòó, mo wá wò pé tí ọmọ ìbá wà nílé tí ò ṣe anything, because situation country yìí, kọ́lọ́n Elédùmarè jọ kó ṣàánú wa ni. Tábàdà ṣe fẹ́ máa wáṣẹ́ káàkiri ńsìn, inú ilé ló máa wà. Àmọ́ wọ́n máa pè, wọ́n máa pè, wọ́n máa pè, táwọn máa rìn kiri máa ṣe. Ọkùnrin kan á kàn fún lóyún ni.
Bẹ́ẹ̀ni.
She understand? But tó bá wà níbi kan tó ti ń ṣiṣẹ́, tó ń lọ láàárọ̀, tó ń dé lálẹ́, ṣó mọ̀, á meet àwọn èèyàn, á rí oríṣiríṣi èèyàn, kò ní kó máa jókòó sínú ilé. Mo ṣe wò pé àà, àwa náà ní company tiwa now. Company Alhaji Farouk, mi lè mú ọmọdé bẹ́ẹ̀. Kàn sọ pé rárá pé báwo ni tèmi ṣe jẹ́. Ṣùgbọ́n èèyàn kì í ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Through ẹ ni mo ṣe mọ́kọ ẹ̀. Mo wò pé kí n kọ́kọ́ wá sọ fún ẹ náà pé kó bá mi bá wọn sọ̀rọ̀. Kì í ṣe pé tí n bá bá wọn sọ wọn nígbà o, ìwọ náà ṣáà mọ̀ pé oníyẹ̀yẹ́ bíi tèmi ni wọ́n. But mo gbọ́dọ̀ kọ́kọ́ wá sọ fún ẹ náà.
Ọmọ ẹ̀wọ̀ náà?
Ah ah, Adéníkẹ́ mi náà, of course.
Adéníkẹ́.
Yeah.
Níkẹ́ kan. Dúró ná, ṣé ojú òṣọ̀nà fún ẹ ni? Ó dẹ̀ rí ibi ṣe ń sọ̀rọ̀ látẹ̀ǹkan, mò ń fojú sọ, mò ń fọwọ́ sọ, mò ń fi gbogbo ara sọ̀rọ̀, ó dẹ̀ ṣe bí gbogbo ọkọ̀ tí mò ń sọ.
Ó tẹ̀sán òye mi.
Olórí burúkú ni ẹ ni. Ṣé o rí pé mò ń kírun ni? Ó wọ irú aṣọ báyìí wá bá mi lé.
Mummy, kò sí nǹkan tó ṣe aṣọ, nǹkan tó wà in vogue lè.
Orí ẹ ti bàjẹ́. Ó tún wá ba gbogbo ẹ̀jẹ̀ pátápátá. Ilé mùsùlùmí, ó wọ bàtà wọnú bíbá ẹ̀. Ó rí pọ́ dé òpònú ni ẹ. Wọn ọkọ ẹ léyìn ni.
Ǹdẹ̀ fẹ́ wá tẹ́lẹ̀ o, tó bá ṣe mọ́ sí tó sọ pé kí wọ́n gbà nǹkan wá lọ́wọ́ yín, mi ò láì gbogbo rules and regulations yìí.
Kí ni mo gbọ́ tó sọ yẹn náà?
Mumsy ló sọ pé kí n wá báyìí, kí wá gbà nǹkan wá, mi fẹ́ wá tẹ́lẹ̀.
Pẹ̀lú oṣù sáwọn. Èmi lèmi sọ rules and regulation yẹn o. Ó rí pé ò lẹ́kọ̀ọ́. Ìwọ ọmọ játijàti, ọmọ àbí pàbẹ́. Ìwọ títa lówó bó wà náà tó ń sọ kàtìkàtì lẹ́nu.
Rules ni gbogbo eré tẹ̀ ń fún mi yìí.
Ìyá ò sọ fún ẹbí ṣe jẹ́ ṣá. Àbúrò ìgbà yẹn. Ó ṣí èrè. Níwájú àwọn ta ni? Ayé ọ̀tá ẹ̀ máa bàjẹ́ ni. Láyé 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 ẹ̀. Tó bá ti ń bọ̀ nínú ilé mi, má jẹ́ kí n rí ẹ kó wọ owó aṣọ játijàti òṣì wá sí ibà. Bó ṣe ń bá yín lọ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́kọ lọ́kọ nìyẹn. Ṣé ìyá ẹ lógo bó bá ṣe ni? Láyé láyé ẹ. Tó bá ń bọ̀ nínú ilé mi, má jẹ́ kí n rí ẹ kó wọ owó aṣọ ìwá sínú ilé mi mọ́. Ṣùgbọ́n onígàánu ọmọ òṣì.
Mi ò fẹ́ wá tẹ́lẹ̀ mọ́ mọ́.
Bọ́ síbẹ̀ yẹn. Bó ṣe ń bá yín lọ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́kọ lọ́kọ káàkiri nìyẹn. Àbí wọn náà fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́? Ọmọ òṣì, ọmọ játijàti. Mò ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀.
Kí ló pín nǹkan náà? Ẹ fi mí lẹ̀.
Tí ìyá ò bá kọ́ ẹ lé, máa kọ́ ẹ. Rádékẹ́, ṣòrí, ìyẹn ò ní lè possible.
Kí ló dé?
Ṣòrí, company àwọn Farouk Kò tẹ̀ sí vacancy kankan bẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni àwọn staff Farouk kò kí ń sack wọn àfi tó bá resign fúnra wọn. Gbogbo wọn kẹ̀dẹ̀ rí, ó sì young dáadáa. Kò sẹ́ni tó tẹ̀ fẹ́ resign rárá ń sìn. Bóyá in the next 7 years o àbí 8 years ló máa tó resign. So kò sí vacancy kankan.
Anyway ná, sórí gbogbo ibi iṣẹ́ tó bá ti dáa, tó ti ń sanwó tó dáa fáwọn èèyàn, táwọn òṣìṣẹ́ dẹ̀ wà ń bẹ̀, wọ́n ń kúrò o. But nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nílé iṣẹ́ ọkọ ẹ̀, mo ti bẹ́ẹ̀ rí vacancy fọmọ mi bẹ́ẹ̀.
Jọ, ń bo ló ti rí yẹn o?
Ah, PA ni. PA ọkọ ẹ ló dáa jù. Ṣùgbọ́n tó bá ṣe PA ọkọ ẹ tó jẹ́ personal assistant wọn, anywhere tó bá ń lọ, wọn á jọ máa lọ ni. A máa bá wọn gbé báàgì, bá wọn kó fóònù, bá wọn ṣe lé, bá wọn ṣe tọ̀hún. Ṣùgbọ́n tó bá wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ọkùnrin kọkùnrin kankan kò lè kàn máa fọwọ́ sọ wípé báwo ni tiẹ̀ ṣe jẹ́. Wọ́n á máa bá mi mójútó. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
PA?
Yeah.
Rádékẹ́, ìyẹn gan tẹ̀ nílé possible rárá rárá rárá. Sórí ẹni tó ń bá Farouk ṣiṣẹ́, ìyá yẹn ti bá ṣiṣẹ́ láti bí 25 years ago. Farouk kò dẹ̀ lè change ẹ̀. Wo, má máa yọrẹ lẹ́nu, má jẹ́ kó ọmọ ẹ pẹ́ léjù yẹn lọ o. Ya rọra wá bò míì fún kó lọ máa lọ ṣiṣẹ́. Ọ̀dọ̀ Farouk yìí ò ní lè work.
Ọmọ mi ò lè ṣiṣẹ́ lọ́dọ̀ ọkọ ẹ̀. Ó ò lè bá mi sọ̀rọ̀ tì. Àmọ́ èyí tó bá wà nínú mi ni màá ṣe.
Ẹ̀mí gbọ́ nǹkan tó sọ.
Wo, gbogbo ohun tó ń ṣe mí báyìí bí àmàlà ni. Kó fẹ́lẹ́ bí etí.
Ẹ ìyẹn wà.
Àmàlà wà.
Àmútẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ń sìn, Rádékẹ́. Já lọ jẹun níta.
Kí ló dé?
Oh God. Ẹni tó yẹ kó pass lélẹ̀, ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ní bọ̀bọ̀ yìí, ọ̀dẹ̀. Kò mọ ọ̀kan gbá.
Àbí Deuteronomy ló wà? Ezekiel, Ezekiel.
We are on the beats with Adi Kobasa.
Hello? Báwo ni? Ọ̀, ọmọ wa jàre. Hmm? Okay. Sórí Ọlọ́run àfẹ́ṣù. Sórí tó bá ti di ọ̀rọ̀ tọlọ́kọláya dé báyìí, sùúrù la fi máa ń tò ó. Ó dáná. Okay. Okay. Ọjà, mo ti gbọ́. Mo ti gbọ́ sẹ́. Ẹ́? Ah. Okay, you too. Ó dáná.
The sun towards the east. Ta ló pè é?
Oh, Johnson.
Ta ló ń jẹ́ Johnson?
Johnson Ezekiel.
Ezekiel, Ezekiel èyí tí mo pè nínú Bíbélì. Ẹ èwo nù àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń jẹ́ Johnson Ezekiel tí mi ò mọ̀ jàre?
Johnson Ezekiel. Ah.
Wá, ó ṣàgbọ́n tí mo sọ, ó ò gbọ́ ni. Ó dẹ̀ fi mí gún lágídí, ó fi mí wo tẹlifíṣàn. Ṣé mi ò lè fọ́n tó ń wò yìí ni? Èwo nù àwọn ọ̀rẹ́ ẹ̀ lèmi ò mọ̀.
Nítorí ẹ ojú ọlọ́gùn, ìtapàṣí, Ìdúmọ̀tà, ìsàlẹ̀ Èkó, òkè òkè kòtò tó ń lọ lára mi àbí ẹ. Ìfàyàlàyà mi àti ẹ àbí ẹ tó bá ẹ pé ṣe ló yàn mí jẹ ẹ dáadáa mi àwa dà fún ẹ.
Kí ni problem ẹ náà? Kí ló ṣe ẹ náà? Mo ń sọ̀rọ̀ fún ẹ pé Ezekiel Johnson lẹ́yìn tó pè mí, ṣé gbogbo ọ̀rẹ́ mi ló gbọ́dọ̀ mọ̀ ni? Wo, ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ o.
Ó máa pè padà.
Orí kí ni?
Ó máa pè padà, máa gbọ́ ohun ẹ̀ bóyá ọkùnrin ní àbóbìnrin.
Ó ti pa.
Jẹ́jẹ́ ni wèrè jókòó. Ó ti tọ́ ìyàwó wèrè báyìí o. Ó yá dìde, ó máa pe nọ́mbà yìí padà. Màá wá mọ̀ bóyá ọkùnrin ni àbóbìnrin ni.
Ó máa ń tẹ̀lé òkè fọ ọkọ̀bìnrin.
Mo máa nà ẹ́ jù lẹ́nu.
Pásítọ̀.
Mo wá rán pásítọ̀. Ṣọ́ọ̀ṣì ló ti pàdé mi. Ó mọ bó ṣe rí mi. Olúwa kọ̀ọ̀kan kì í bá èṣù. Sórí láàrin èmi àti èṣù fẹ́ bẹ́ẹ̀ mú omi. Èṣù fẹ́ bẹ́ẹ̀ gbé oníkòsáyè. Bó ṣe góńgó ogún ẹ̀ mo fẹ́ dúró lé ní ìsìn.
Kí lè lè nà? Òun wé èṣù arábìnrin. Òun wé èṣù. Ẹni mímọ́ ni mí. Pásítọ̀ ni mí, mi ò ní wájà. Mi ò dẹ̀ nínú ẹ̀.
Wàá nù.
Ṣọ́ ara ẹ.
Tó o bá lù mí, màá lù. Màá lù ẹ gbogbo èèyàn mọ́ tó tájọ́ sẹ̀.
Wow. No, no, no. This is fantastic. Wonderful. This is fantastic.
Ẹ ṣé, Alhaji.
Wọ́n ló ṣe gbogbo àwọn calculations.
Bẹ́ẹ̀ ni mo ṣe.
No, no, no. Ó try, ó try.
Mẹ́gàn ọ̀tá máa like. Ẹ ṣe ń sọ fún mi náà nísìn.
Oh, mi ò like ẹ, ṣe ni mo love ẹ, okay? Mo dẹ̀ assure wípé adẹ̀jọ́ ṣe máa ní àjọṣepọ̀ tí ó máa bùkún àwọn méjèèjì. Ah, inú mi dùn wọ́.
Tó bá fi lè gba owó yẹn péré tí ẹ máa bàjẹ́ ni. Kí ló ṣe níbẹ̀? Dìde. Ó yá, dìde, dìde, bí ṣe wọ́n ẹ́ dìde. Dìde bàbá. Ẹ gbà mí.
Listen, kí ló eléyìí ṣe tó máa ó wá ṣiṣẹ́ ni o.
Ẹ gbà mí. Kí ni yìí? Láàyè. Kí ló wà yìí?
Ah, Alájà, no, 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 no.
Wá sí ọ́fíìsì ọkọ mi.
No, Alájà.
Ní kí ni? Ó yá, bàbá ìsinsìn iṣẹ́ wẹ̀.
See, hey, listen, Alájà, ó lè embarrass ọ̀pọ̀lọpọ̀.
Alájì, Alájì, fi mí sílẹ̀. Kí ló mí pé mo embarrass ẹ? Jẹ́ embarrass ẹ ṣe ti gbọ́. Kí ló ń ṣe máa wọ́n wọ aṣọ ìwá sọ́fíìsì ẹ fún? Ṣọ́ra ẹ̀, ṣọ́ra ẹ̀. Ó yá, bàbá ẹ̀. Oh my God.
I'm so sorry.
Èmi mo embarrass ẹ.
Listen.
Èmi embarrass wọ. Èmi embarrass ẹ kò ní jà. Alájì.
Ó tó ṣe ìná.
Kí ló fẹ́ ṣe?
Ṣọ́ra.
Ó lè ṣe. Alájì.
Báyìí lọ, báyìí lọ, báyìí lọ.
Wo, ṣé torí ọmọbìnrin ló ṣe? Alájì, fi mí sílẹ̀. Alájì, fi mí sílẹ̀. Alájì, fi mí sílẹ̀.
Secretary.
Oh.
Secretary.
Mayor.
Báwo ni ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀?
Mo wà pa ọ, jẹ́ kí n parọ́ kan fún ẹ. Láàárín èmi àti ẹ, tí mo sọ pé bàbá wèrè níyàwó ọ̀gá ẹ̀ nǹkan, ó lè believe.
Wèrè bíi ti báwo? Kí ló dé, kí ló pa yín pọ̀? Kí lè jọ fà?
Ọ̀gá ẹ̀ máa tẹ̀ sí woman kan ní ọ́fíìsì bẹ́ẹ̀ ni. Tó bá rí bí ìyàwó ọ̀gá ẹ̀ bóyá já wọlé.
Lójú ẹ.
Kò lóun ò faṣọ ya mọ́ woman ẹ̀ lọ́rùn. Ọlọ́run bá ń gbọ́.
Wo, ṣé o fẹ́ gbọ́? Yẹn sọ kí kan fún ẹ. Kékeré lásán lórí yẹn. Wọn ò tí ì bí ìyá láyà mi dáa kí ìyàwó ọ̀gá kó máa kọjá lọ níta tó wọ̀ yẹn. Kí ó rí àwọn obìnrin kan lórí ìjókòó. Àwọn kìíní tó ń pè lóbìnrin yẹn kó wá béèrè pé ta ló ń dúró de kí n dárúkọ ọ̀gá. Wo wàhálà kékeré ni wèrè tó rí yẹn o.
Irọ́ ló ń pa.
Wàá rí ìyá láyà sórí ìwọ fúnra rẹ tó dúró tó wòran wàá forí sórí gbogbo rí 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 tó ń pè yẹn tí ò mọ rí pè yẹn, wèrè ló kó rí ẹ lọ o. Rí kò lè pé rí tí Jésù máa fi dé, wèrè tí kò gbọ́ ẹ lọ, ó ń ṣe wèrè jù. Wo wọ́n gbá wo sọ̀rọ̀ mi ọ̀rẹ́, èmi mo mọ ẹni tó wá ká mi mọ́lé mi, ṣé mi mọ nǹkan tó fojú kékeré ló ti rí yẹn, ó tiẹ̀ tí mo anything woman yẹn lè pa. Wo, kí ló ṣẹlẹ̀, kí ló tún fẹ́ bá àwọn people yẹn ṣe?
Ọ wọn yẹn gan wàhálà wọn pọ̀, wọn ní ká bá kó bá wọn rí design kìíní yẹn ni, òun ló gbé mi wá bí.
Jẹ́ kí n tiẹ̀ wò bóyá jẹ́ n check kí ni files àwọn people yẹn.
Bá mi wò, wàhálà wọn ti pọ̀ jù.
Right time lọ wo, ó jẹ́ ó má jẹ́ kó máa kọ́rọ̀ ẹ̀ mọ́ ẹlẹ́nu, tó bá ka mọ́ ẹlẹ́nu wà á tẹ́.
Bó bá sọnù ayé máa rí, bí iṣẹ́ bá sọnù a máa rí iṣẹ́, bí wàá bá sọnù ta ló lè rí o? Kò sí. Tọ́jú ìwà rẹ̀. Mọ̀súrátù kókó fẹ́fẹ́ yìí pọ̀ ṣòwò ní ká pè ní abá ìmọ̀ kan.
Farouk! Farouk!
Ẹnikẹ́ṣí kò mọ̀ pé
Farouk! Farouk!
Kó má ju pàkọ́ tó rà ṣubú.
O ò jẹ oúnjẹ tí mo gbé sórí tébù fún ẹ.
Sọ gbóúnjẹ síbẹ̀.
Ẹ.
Mi jẹ.
Farouk ní
Yàgò, fi mí sílẹ̀, mo ní mi jẹ.
Dá wa máa lọ. Farouk, bọ́ọ̀lẹ̀ kó wá lọ jẹ.
Kúrò mbẹ́. Máa mú vo. Mo sọ́rẹ́ kúrò wájú mọ́tò. Kúrò mbẹ́.
Farouk, mo notice pé tí bá ṣe oúnjẹ fún ẹlẹ́njọ́ mẹ́ta, mo kì í fẹ́ jẹun. Kí ló dé? Ṣé mo ṣe é ni?
Mi ò jẹ.
Kí ló dé tí ò ṣe wọ́n jẹ?
Dúró, ó ṣe máa ní kí n tó jẹ. Mo ń súra oúnjẹ wo ló ṣe tó máa ní kí n jẹ náà? Ẹ́ wọ́n tẹ́ pé o ti sọ mí di livestock ní ọ́fíìsì. O máa wá báyìí, wọ́n máa fi mi ṣe ẹ̀yẹ́ nìyẹn. Aláàjì nìyẹn, aláàjì tẹnu ẹ̀ kálàjà ìyàwó ẹ̀. Ẹ gbogbo ẹbí ló ti lé lọ lára mi. Ẹ ara o ti lé gbogbo wọn lọ, ọ̀rẹ́ o ti lé wọn lọ, ojúlùmọ̀ o ti lé wọn lọ. Gbogbo àwọn ọmọ tó wọ́n gbéṣẹ́ bá mi pátápátá, gbogbo wọn ló ti sọ pé mò ń bá láṣepọ̀. Gbogbo wọn náà ló ti rọjú mọ́ lọ ti lọ, gbogbo wọn ló ti scold lọ ti lọ. Ẹ kí n fẹ́ràn ìlọ́wọ́ wà ní rárá, kí kẹ́bí wá wà nínú o wá gbóúnjẹ kankan lóní kí n máa jẹ irú oúnjẹ wo nìyẹn?
Wo àwọn tó ń bẹ ṣiṣẹ́ àtàwọn ọ̀rẹ́ ẹ, wọ́n á ti mọ̀ pé ìyàwó ẹ̀ ò gbàgọ̀jẹ̀ ni. Ṣó fẹ́ káwọn ẹbí ẹ̀ sọ ẹ̀dẹ̀dùn arinlẹ̀ ni? Gbogbo owó tó fi ọjọ́ ayé ẹ̀ ṣiṣẹ́ fún, ṣó fẹ́ kó lọ lọ́jọ́ kan ṣoṣo ni? Nígbà tí èlé bá wá gba tiẹ̀ tó wá gba tiẹ̀, mélòó gan ló fẹ́ kùnú owó náà tó ń ṣiṣẹ́ fún? Kó sọ ọ̀tẹ́ ẹ̀dẹ̀dùn arinlẹ̀ àbí?
What are you talking about?
Ní sùúrù, jẹ́ ẹ sọ̀rọ̀ tó pò ní jẹ́ kí n sọ̀rọ̀ ń sìn yín o. Ẹ Farouk, èmi ò fẹ́ bẹ́ẹ̀ jà o. Ṣó gbogbo àwọn obìnrin tó dẹ̀ ń sọ yẹn, ṣó fẹ́ kọ́ dalé mi rú ni? Kí ló dé gangan tán? Kí ló tán wọ ẹ kiri? Kí ló ń wọ ẹ kiri fún?
Ẹ àwọn ẹbí mi fẹ́ gba gbogbo owó mi lọ. Àwọn ẹbí mi tí wọ́n ń sọ yẹn, àwọn náà máa ó màmá bọ́ máa ṣètò gbogbo ẹ̀ pọ̀, owó onírú owó aláta náà máa kó gbogbo ẹ̀jọ́ ni màá fi lọ́ léèwé. Ẹ aṣàtẹ̀rọ̀gọ̀dì ló máa dọ́kọ̀ dúró dọ́ lọ́sùsùn. Àwọn náà máa mọ bí màá ṣe di nǹkan tí mo lé ní tó wáyé pé ó dì sìn tó wáyé pé àwọn náà ní ẹ lára. Àti pé àtijọ́ tó ti máa ń lòun rọ ọmọ kan pẹ̀lú mi, ó fura pé mò ń ṣe lé, ó fura pé mò ń ṣe tọ̀hún. Bí mo lọ síbí, bí mo lọ mosque, mo lọ bóbìnrin ni, bí mo lọ madrasad, mo lọ bóbìnrin ni. Jọ ó wá di jọ́wọ́ tó rí tí mo móbìnrin kankan wọnú ilé.
Farouk, wọ́n ò ní ṣerú ẹ̀. Mo mọ̀ pé ò lè try ẹ̀ rárá rárá, ò lè ṣerú ẹ̀.
Mo ti wọ ẹtí òkè, jẹ́ máa lọ.
A ní kó wá lọ jẹun, Farouk.
Àṣé ebi ò pa mí náà wókun mi. Ṣé tí ebi ò bá pa mí, ṣé máa jẹun ni?
Ó dàjọ́, ṣé mo ṣe é ni?
Mo wà òkè. Àní mo wà òkè sẹ́.
Farouk.
No, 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 irọ́, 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 mi ì jẹ́. Mọ̀súrà ni mi jẹ, màá jẹ nígbà màá jẹ, ó dà lọ bá ń gbé wá, màá jẹ.
Farouk, ó dá, má bínú. Já wọlé lọ jẹun.
Irọ́, lọ gbé wá sẹ́, lọ gbé wá, màá jẹ lẹ́nu bíbá yìí. Kò lè tó yẹn, màá jẹ.
Màá ní kó bá mi gbé wá.
Ẹ jẹ́ lóhùn náà tó ní gbogbo rubbish náà. Ẹ bá ti kúnlẹ̀ wèrè báyìí, rubbish lè fẹ́ sọ àbí ẹ fẹ́ béèrè owó. Dé wà ní dàmú lóhùn, mo níbi tí mo lọ o.
Ẹ má bínú sá, ẹ má bínú. Ṣé mọ̀ pé àwọn Yorùbá sọ̀rọ̀ kan?
Ẹ kí ni kí ló sọ?
Wọ́n ní èyí tá bá wí fọ́gbọ́ lọ́gbọ́ ń gbọ́. Wọ́n tún ní èyí tá bá wí fọ́gbà lọ́gbà gbà. Wọ́n tún sọ pé ọ̀rọ̀ tí òkété bá bá lẹ̀ sọ, òun ni ilẹ̀ máa ń gbọ́ sà.
That's true.
Mo rò pé gẹ́gẹ́ bí èmi àti yín ṣe jẹ́ ọkọ tìyàwó pé ẹ bá lè mú ìgbálẹ̀ kẹ́ ẹ gbọn gbogbo cobwebs tó wà ní ara ilé, kẹ́ ẹ clean everywhere dáadáa. Pé
Oh my God! Ọ̀rẹ́ gan, ó máa ń fọ́ ní ìsinmi. Ṣé nǹkan tó fẹ́ sọ náà nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní parabuléètì tó jákàn kò mọ nǹkan tó fẹ́ sọ jáde? Ọ̀rẹ́ kí ni ẹ̀ ló fẹ́ sọ? Kí n mú balẹ̀ kí n gbọ́n gbogbo cobwebs tó wà nínú ilé, gbogbo jàǹkáríwò àbí? Ṣótọ́? Ṣé kò jù bẹ́ẹ̀ lọ àbí? Ẹ báwo ni kitchen yẹn? Ẹ ṣáà bọ́ tó dọ̀tí wà nínú sink kí n lè ṣe kí n lè fọ́ bẹ́ẹ̀.
Ẹgbẹ́ tẹ bá gbọn gbogbo nǹkan, tẹ bá tún gbogbo ilé ṣe dáadáa, tó bá clean, because everything everywhere láti clean dáadáa, tó bá clean, ẹ wá lè fọ abọ́ yẹn náà.
Ẹ my dear, ibo ni ìgbálẹ̀ wà?
Ẹ fẹ́ wọ bí níbi kọ̀rọ̀ ń bẹ̀ yẹn, ó wà ní ẹgbẹ́ gas.
Ah, ok, mo ti rí, mo ti rí.
Pẹ̀lẹ́ máa ń jà.
Yes, sir.
Olúwa wà pẹ̀lú ẹ.
Àmín Jésù.
Daddy àti mummy ńkọ́?
Ọwà.
Ṣàlàáfíà ni wọ́n?
Àdúgbò
Wọ́n ti mọ̀ pé wọ́n ti máa bí mi pé mo yọjú sí wọn. Pẹ̀lẹ́.
Yes, sir.
Wọ́n ti ẹ̀ ní sùúrù, ìyá ìgbọ̀n ní pẹ́ dé. Wọ́n náà sáré lọ sí ìgboro.
All right.
Ṣùgbọ́n èyí tó wá wọ̀ yìí, ó kù díẹ̀ káàtó. Ah, ah, Ruth, ọmọ onígbàgbọ́ ni ẹ́. Ọmọ onígbàgbọ́ gbọ́dọ̀ máa hùwà ìgbàgbọ́. Tọkùnrin ọkùnrin kankan ò lè rí ẹ pẹ̀lú nǹkan tó wọ̀ yìí tó máa fojú rere wò ẹ́. Kò dáa. Má ṣe bẹ́ẹ̀ mọ́.
Alright, sir. Mo kàn lè ní kí n wọlé bóyá mo fit ni.
Kò fit ẹ. Tó bá máa wọ̀ ẹ́, jẹ́ kó débí. Gbogbo ara yẹn wàá cover ẹ̀, ara ìlú mímọ́ ni. Ara Ọlọ́run ni.
Alright, sir.
Pẹ̀lẹ́.
Ṣé kò sí, sir?
Lẹ́yìn pé òun náà ní toilet àti fẹ́. Ó ń bọ̀. Fún mi ní 1 minute.
Alright, sir.
Gbọ́.
Yes, sir.
Ruth, Ruth.
Ah, ẹ káàárọ̀ ma.
Tani? Láti bò? Ta lẹ bèrè? Ibo lẹ ti ń bọ̀? Ibo lẹ ti wá? Ta rán yín? Ta rán yín iṣẹ́? Kí lẹ̀ ń wá kiri? Kí ló bọ́ sọnù lọ́wọ́ yín? Ẹ daddy èwo nù àwọn daddy èwo nù bàbá ẹ? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ nínú ilé mi pẹ̀lú tọ́tọ̀ yìí? Ah! Ẹ̀mí mímọ́ wà ṣé ti ń tètè dé, ti ń dé sásìkò. Ẹ kí ni tó fẹ́ ṣẹlẹ̀ níbà iná? Ẹ já mi sí, ẹ jẹ́ àjọsọ. Ẹ jẹ́ àjọsọ tùbí nùbí. Kí ni tó fẹ́ ṣẹlẹ̀? Kí lẹ kọ́ sí? Ibo lẹ ti ń bọ̀? Ibo lẹ ń lọ? Kí lẹ kọ́ sí? Ẹ ṣí ẹrẹ ni. Ta ló rán yín iṣẹ́? Àbẹ́lẹ̀ yìí ṣe ẹrẹ ni. Kí ló kọ́ sí nínú ilé mi?
Bísí.
Kí ló, ah, ìwọ tún dé ṣòkòtò. Ah, ẹ gbà mí. Ẹ gbà mí, omi fẹ́ tẹ ìwọ bí tèmi lẹ́nu. Èmi. Bẹ́ẹ̀ ṣe ọ̀nà, revival mo ti ń bọ̀ o. Jẹ́jẹ́ mi ni mo lọ ṣe tẹ̀sí o. Kí ni tó gbé wọlé yìí? Ẹ jọ sísí mi, kí ló bá wa? Ta ló ṣílẹ̀kùn fún ẹ? Kí ni tó wá? Ta ló béèrè? Ta ló rán ẹ wá láti bó síbò?
Wọ́n lọ sí iṣẹ́ tí wọ́n ní àwọn daddy.
Ẹ fèmí sílẹ̀ jàre.
Ọmọ Fada Abraham lélẹ̀. Wọ́n rán sí mi ní.
Ah! Fada Abraham, wọn ò mójútó. Kí ló wọ̀ yìí? Wọ́n sí nígbà tó jáde ni.
Ah, aṣọ ni mo wọ̀, wọ́n wà lé, wọ́n wà lé.
Rúùtù dúdú mọ́ wọn. Ó ti bọ́ra ni. Ah!
No, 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 no.
Ó dúdú ìgbà tí mo ẹ̀.
Mo dúdú, mo dúdú, mo pupa, mo pupa. Mo pupa.
Èṣù ti wọ̀. Kí ló dé? Kí ni tó wá wá gan-an? Tó wá múra báyìí. Fada ò sí nígbà tó bọ́ta ni.
Ah.
Wọ́n wà lé.
Hey! Ní sùúrù, kí ni explanation tó fẹ́ fún mi? Jẹ́ kí n kọ́kọ́, jẹ́ ká jọ sọ́nà. Ẹ já mi sí ohun tó ń ṣẹlẹ̀ láàrin náà. Ẹ jẹ́ kí n mọ̀.
Nígbà tí wọ́n rán ọmọ sí mi, wípé kí n analyze àwọn kọ̀ọ̀kan fún, mo sọ fún tán, mo wọlé pé kí n lọ sí toilet, kí tó dé, o ti fẹ́ máa lu ọmọ lọ́mọ, ọmọ Fada Abraham. Kí ló fẹ́ kọ́ lọ sọ ní church? Kí ló fẹ́ kọ́ máa sọ ní church?
Ẹ bọ̀, ṣé mi ò ní point? Ọlọ́gbọ̀n ló máa ń yàtọ̀.
Wàá dẹ̀ farabalẹ̀, wàá béèrè lọ́wọ́ mi. Wàá tiẹ̀ béèrè lọ́wọ́ mi. Ah!
Ẹ mo jókòó tì. Ẹ gbà mí, ẹ là.
Ìwọ á máa lọ tiẹ̀.
Ẹ gbà mí, ẹ là jẹ́ gbà mí, owó ra mi kalẹ̀.
Ó dà ó dà ọmọ.
Holy Michael.
Ó dà ọmọ.
Holy Uriel.
Ó dà ọmọ.
Holy Gabriel.
Ó dà ọmọ. Ó dà ọmọ.
Mójútó nǹkan tó wọ̀ yẹn, má máa wọlé ẹ̀ mọ́ o.
Yes sir, yes sir.
Ah! Elédùmarè máa fún mi ní sùúrù tèmi, mi ò máa ní sùúrù báyìí wọ́n yóò. Èmi mọ́ ti ń gbénú mi o. Àwọn èyí tó wọ̀ yóò dára. Ìgbà ìjọ ẹjọ́ tí máa tún rí wọlé, wàhálà ṣẹlẹ̀. Wàhálà máa ṣẹlẹ̀ o. Wàhálà ṣẹlẹ̀ o. Mo mọ̀ọ́mọ̀ tẹ́ra nínú mi fẹ́ pariwo ní o. Wàláhì mi fẹ́ pariwo ní sẹ́ni gbogbo tó ṣẹlẹ̀ yìí gan. Ibi tó bá lára mi ò dá torí mi fi yẹ ẹ jẹ́ o. Kí ni tó wá? Ṣé kí n wọ ìwọ náà lóní kí n máa múra báyìí? Ṣé kí n wọ kékeré?
Ẹ kò pariwo, ti tó, ti tó, máa jẹ.
Ṣé kí n lọ wọ kékeré? Àmọ́ wọ kékeré.
Ah, kí ló dé?
Kí n lọ wọ kékeré mi lọ wo mo ní nǹkan tó ṣàwọn tí mo mọ̀ tó dé ìgbà yìí. Ìwọ bó ṣe wà kò síbi tó lọ. Ṣé kò yẹ kẹ́rù máa bàyàn ní wo tọ́mọ yẹn wọ̀?
Bísí, ìwọ náà lè
ṣe ọmọ bàbá mi?
Ṣé màmá parọ́ tó?
Ṣé wàá fi Bíbélì búra fún mi?
Bí Bíbélì jáde àti Kùránì máa fi búra fún mi.
Yeah, good.
Let's go straight to the business. Sherry, tí ẹ bá invest ₦15 million sí company wa, in another 2 months, ẹ máa rí 20% owó tẹ́ invest in. The more you invest, the more you gain from us. Àwọn òde kì í ṣe oníjìbìtì o. Clean and straight business la ṣe. Ẹ máa rí àwọn tẹ́ fẹ́ deal pẹ̀lú. Kò sí pé èèyàn kan, business partner ní kan wà ní Sokoto, èèyàn kan wà ní Kaduna. Àwọn ò rí bẹ́ẹ̀ o. Ẹ dẹ̀ lè béèrè lọ́wọ́ àwọn èèyàn around kó tó di pé ẹ wọnú nǹkan tẹ́ fi bá wa ṣe. Mi ò ní time láti lò ju bí, so response ní ó ní láti fast.
Wow, ẹ ṣé gan. But now, are you okay? Good. Now, ₦15 million in 2 months. 2 months, right?
Yes, 2 months.
Ẹ fún mi ní 20% deposit mi, ìyẹn owó tí mo fi invest.
Ah, yes, 20%.
Good. All right. Ẹ jẹ́ kí n ṣe calculation kan bí kí n lè mọ̀.
Ẹ má ṣe calculation, ẹ jọ̀ọ́. Mi ò ní time, please. I'm not trying to be rude, but mo ṣì ní àwọn other clients tí wọ́n expect mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I want to know your response, if you are interested or not. Tí ẹ bá ní interest, no problems, but ẹ bá ní interest, ẹ jẹ́ kí n mọ̀, kí n lè mọ àwọn ìgbésẹ̀ tí màá gbé, ẹ jọ̀ọ́.
Okay, no, I'm sorry, I don't get something right. Ṣebí iṣẹ́ lẹ wá ṣe pẹ̀lú mi?
Ó yé mi.
Ẹ ṣàparí ilé iná kẹ́ tó lọ́bù mi.
Ẹ wo, mi ò lè pẹ́ ń bí.
Are you sure you're okay?
The last time tí mo wá síbí, I met one woman. In fact, she called herself Tinte Alaja Tinted, àbí? Ṣẹ́rí, wọ́n fẹ́ ya aṣọ mọ́ mi lọ́rùn ni. If not for her driver, n bá kúrò ń bí òwò ọjọ́ yẹn. And I was trying your phone, I couldn't get through, but ah, ẹ jẹ́ kí n mọ response yín. Mi tó fẹ́ kí same thing kó repeat ara ẹ̀ jọ yẹn, because wọ́n ní ìyàwó yín, ìyàwó yín ni wọ́n, àbí? So tẹ bá ní interest tàbí ẹ̀ ní interest, and business ni mo mú wá fún yín jọ yẹn, àwọn ló jẹ́ kẹ́ lose ẹ̀. Àwọn tí mo lọ fún business yẹn sìn, they are very very happy. Èmi fúnra mi mọ percentage tó wọlé sí pocket mi. So I only want to know your response. Tí ẹ bá máa ṣe, fine. If you are not interested, let me go, because I don't want her to come here today again and meet me. Mi ò ní like nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn tó repeat ara ẹ̀. Ẹ jọ̀ọ́.
It's okay. Mo ní interest, seriously.
Okay, ẹ ní aago mi, right?
Yeah.
Ẹ pè mí, ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ sọ take in fún mi. Thank you, thank you very much, sir.
Oh! Alájà. Wasalatu wasalamu ala Muhammadi. Wasalatu wasalamu ala Muhammadi. Salala. Ṣé kò sí, alájà?
Tí mo fi dúró, ṣé mo dúró sí ẹ lórí ni?
No. Ojú tó fi ń wò mí ẹ̀ ni. Anyway, ó dìrọ̀lẹ́, mi lọ sí ọ́fíìsì.
Farouk, mo ti sọ fún ẹ wípé nǹkan tó bá fi lè mú ẹ tó sọ fún mi pé èmi ò gbọdọ̀ dé ọ́fíìsì ẹ̀ mọ́, ìwọ gan lẹ́tọ̀ọ́ àti dé ọ́fíìsì yẹn. Àwa méjì jọ máa wà nínú ilé yìí.
Mọ̀sùrà, mo fi orúkọ Ọlọ́run bẹ̀, mo fi Mẹ́kà Mẹ́dínà, mo fi bẹ̀ ẹ́. Jọ, mo bẹ̀ ẹ́, ah, mo bẹ̀ ẹ́, jẹ́ kí n lọ sí ọ́fíìsì lẹ́yìn. Mo ní nǹkan tó ṣe pàtàkì tí máa ṣe o. Jọ, jẹ́ ra máa bá tèmi lọ jẹ́ jọ.
Farouk.
Ẹ́.
Èmi gan fi United Kingdom, mo fi USA, èmi gan fi bẹ̀, torí Ọlọ́run, padà sókè jẹ́ẹ́jẹ́ kó lọ sùn.
Monsurat.
Farouk.
Jẹ́jẹ́ ni àṣetánì jókòó. Mi ní fẹ́ kó fà wọnú léyìí o.
Jẹ́ lọ sí ọ́fíìsì mi jẹ́jẹ́ o.
Farouk kò dẹ̀ wá ṣe mistake. Ó mọ̀ pé mi gangan tí mo dúró síwájú ẹ̀ yìí láṣìtánì. A ní láti lọ fọwọ́ fà á níbi kankan rárá. Èmi gangan ni mo dúró yìí.
Mọ̀súrà.
Farouk.
Ìyàwó mi.
Kọ́ mi.
Alájà.
Alájí.
Kíni ká ti pè yín náà, kí ló jọ náà? Ẹni burú mọ́ ẹni àwí fún ló ń wá. Mọ̀súrátù, omi àgé ni kò máa mú. Alájà ti tẹ̀ elépè ṣẹ̀wẹ̀rẹ̀, ajíṣe pé fọ́kọ kò mójú kò mọ́ra o. Kò ní mú.
Wo arábìnrin, àti ṣàyẹ̀wò lórí ọ̀rọ̀ rẹ, kò gbẹbọ bẹ́ẹ̀ sì kò gbètù. Nǹkan kékeré báyìí láti bó báyìí lè ṣe é, ohun tó bá wá ti dayọ̀.
Ẹ bàbá, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Kí ni nǹkan náà?
Àmọ́ yóò ná olówó, owó náà sì pọ̀ torí èmi fẹ́ràn owó, torí ohun tí n fẹ́ ṣe fún ọ yìí kó ba lè rí bí ó ṣe rí.
Bí èlò ni?
150,000.
Náírà?
Náírà ni.
Kò burú, máa wá bí ṣe máa wà.
Yóò yọ àwọn babalájà, yóò ní jẹ́ ṣubú, ìyálọ́jà òkè ìpò sì ní jẹ́ kílẹ̀ ọyọ́ lànà kòmí lànà kòmí bàtà ké olúwa lànà ayọ̀ fún ọ náà. Báyé bá ń jáyé, wọn náà máa jáyé wéko wéjú o. Ẹgbẹ́ yẹn ọ̀run ṣe nìgbòho àdúkútú pewú àlùlùgbàdá orí kọ́ kò síṣẹ́ oníṣẹ́ bọ́mọdé ní àgbà ní pọlọ́sẹ̀ yóò ṣẹ̀. Ẹ wá gbéra aṣọ ọmọ ìrìlé.
Mọ̀súrátù kókó fẹ́fẹ́ yìí pọ̀ ṣòwò ní ká pè ní àbá ìmọ̀ kan. Ẹnì kẹ́sì kò mọ̀ pọ́lẹ́hù kò máa ju
Ó dàbọ̀.
Lànà kòmí lànà kòmí bàtà ké olúwa máa lànà ayọ̀ fún ọ̀nà rẹ.
pàkọ́ tó rà ṣubú. Àsúré tètè kọ̀kọ́ jalè ṣẹ́gbẹ́ máa ṣẹ̀ṣẹ̀ bàjẹ́.
Ibi mẹ́fà tí ń jákú lọ́bù owó bá ti délẹ̀ iṣẹ́ òsì owó ńlá ti.
Alájà, jọ̀ọ́ jẹ́ kí n wo nǹkan tí mò ń wò.
Farouk, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ṣé tó kú fẹ́ bá mi sọ̀rọ̀ ló ṣe wá obstruct view mi sìn?
Farouk, owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Anyway, Monsurat, mi ò ní lè rí owó kankan fún ẹ báyìí, okay? O máa fún mi ní time there, bá fún mi bí oṣù 2, ẹlẹ́yìn oṣù 2 yẹn, màá ṣètò owó yẹn.
Farouk, kí ló dé?
Mo ní nǹkan tó pọ̀ lọ́wọ́ mi láti ṣe. Ìwọ náà mọ̀, ṣé o mọ̀ pé àwọn tí mo fẹ́ ṣètò bọ́n ṣe máa lọ sí Hajj, in 2 weeks time ni máa yanjú owó wọn. So gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi ń sìn nǹkan tí mo fẹ́ fi face yẹn. But tí n bá ti yanjú ẹ̀ tán, fọkànbalẹ̀ ìṣẹ́jú mélòó. Hmm?
Farouk, kí ni nǹkan tó ń sọ yìí? Ṣọ́hun ẹ ṣe kó rán àwọn lọ sí àjì ni? Àbí dandan ni? Èwo ni káṣàkáṣàkárì tó ń ṣe náà?
Ah,
Àbí ó di dandan kó tọ́jú àwọn tó wà àtàkùn tó tọ́jú ilé ni?
ah, Monsurat, ó lè máa tọrọ astagfirullah. Ẹ́ mọ́mí ẹ máa wà nínú àwọn tí mo àfẹ́ràn lọ sí Mẹ́kà yẹn.
Farouk, mi ìwọ ẹṣẹ́ kó bá mi rán mọ́mì mi lọ sí àjì. Má rán wọn lọ sí àjì. Ṣé ó tọrọ lọ́wọ́ ẹni? Wò ó, tó bá fi lè rán wọn lọ sí àjì, èmi àti a máa jà ní o. Farouk, kò yá fún mi kan tí mo bí ẹni, ṣó ti gbọ́?
Ok, mo ti gbọ́, mi ò ní rán wọn lọ. Ṣùgbọ́n jẹ́ n sọ nǹkan fún ẹ. Mo ò ní jẹ́ kó o mú tiẹ̀ kó o fi kó bá mi. Òpó tọ́lọ ní kémi máa tọ̀ lọ ní máa tọ̀ lọ. Ṣé o ráwọn tó lọ sí Mẹ́kà yẹn, mo máa rán wọn lọ. Yeah, mo máa rán wọn lọ. That is just it. Mi ò ní òkan kankan tí máa fún ẹ sìn. Tí máa ti wà comfortable enough láti fún ẹ lówó ẹ̀ máa fún ẹ lówó. But pé bóyá máa dà bá tó tí mo fẹ́ rán èèyàn lọ sí Mẹ́kà kí n kó fún ẹ. Ah ah. Over, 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 over. Gbàgbé ẹ̀ ní tí máa ṣe nìyẹn.
Farouk kò ní fún mi lówó tí mo béèrè lọ́wọ́ ẹ̀.
Mi ò ní fún ẹ.
Farouk kò ní fún mi ní owó yẹn.
Monsura, mi ò ní fún ẹ.
O ò ní fún mi lówó yẹn àbí?
Monsurat, mi ò ní fún ẹ.
Ó dá wa. Hello. Hello, àfà. Hello. Àfà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run bá. Mo fi ọlá Mẹ́kà Mọ̀dínà bẹ̀yìn.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tú ọwọ́ lọ́rùn ọkọ mi o. Kí ló dé? Ẹ̀yin nìkan làáfàá ni. Èyí ẹ máa tọrọ owó, ọlẹ ẹ tọrọ owó, ẹ tún ní kó máa kó àwọn kan lọ sí Mẹ́kà, èyí náà tún lọ sí Mẹ́kà. Mo tọrọ kọ́mọ́ ₦150,000 lọ́wọ́ Farouk. Ó ní pé torí pé òun fẹ́ wá àwọn kan lọ sí Mẹ́kà ní mọ́ṣáláṣí yín, òun ò lè fún mi. Ẹ wo àfà, mo ti ju yín ni o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èyí tẹ́ ṣe ń lè wá tó o. Mi ì ní rò rárá pé ọ̀dọ̀ yín ni mo ti ń kírun. Màá rí yín fín o, mi ì dẹ̀ fẹ́ rí yín fín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ yá pé Farouk ń sìn sìn pé Mẹ́kà tẹ́ fẹ́ lọ yẹn wà important o. Kó yá fún mi ní ₦150,000 tí mo bí. Bí bẹ́ẹ̀ kọ́, àfà, máa wojú yín o. Ẹ wò àfààfà, ẹ má pa ajíyà kọ̀kọ̀, ẹ má pàlàjà kọ̀kọ̀ rárá, ẹ má pàlàjà kọ̀kọ̀ rárá. Kí ló dé? Ṣé rí owó yìí, nǹkan tí mo fẹ́ fi ṣe wà important life mi àti Farouk ni o. Kẹ́ yá pé sísí pé kó fún mi lówó yẹn o. Ó dà, kò burú.
Ah, ó ga ọ, bí gbogbo ẹ ṣe rí sí nìyẹn. Country generally, even gan ní US long, báwa náà ṣe ń fèsì ẹ̀ nìyẹn. And that reminds me, ṣọ́n pé doctor pè mí, ó ní kí n bá ẹ sọ̀rọ̀ gidi tó ń jò tọrọ pé blood pressure ẹ̀ ó ti rise gan. Kí ló lè fà á?
Kò ṣe ní rise. Hakeem, kò ṣe ní rise. Ìgbà tí Tọ́lá ní òfin mi lọ́kàn balẹ̀ tó fẹ́ pa mí ńkọ́?
Kò fẹ́ lọ́kàn balẹ̀. Ó fẹ́ pa ẹ́ àbí ó fẹ́ pa rẹ̀? Ìwọ ló fẹ́ ṣe ra ẹ léṣe náà. Eh? And èmi ò gẹ́gẹ́ bí ìkan lára àwọn ọ̀rẹ́ ẹ̀, I'm not ready to lose you. Please.
Seriously, you don't seem to understand. Tọ́lá ní ìwà pálapàla oríṣiríṣi ló wá kán wẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó kàn yọwọ́ sí ni ṣá.
Ayọ̀ ni. Ah, Tọ́lá ní yọ̀ ni mẹ́.
Ayọ̀ ṣá. Ṣáyọ̀ náà ń pè yẹn.
Wo, jẹ́ nǹkan tí màá sọ fún ẹ, Farouk.
Kí ni ẹ?
Wàá wọ́ ọmọbìnrin kan fẹ́ síbi kan ni. Tó tí Tọ́lá ní bá ti gbé àwọn ìwà òṣì ẹ̀ pálapàla tó sọ pé òun yẹn tó bá ti gbé dé, wàá dẹ̀ gbọ́dọ̀ mọ́ ẹ lọ. Very simple.
Àwọn súbìlà kí n wọ́ ọmọbìnrin kan. Dúró, ṣé orí bíbẹ́ lóògùn náà rí ni? Ṣé ìyẹn ni solution?
Òun ni o, solution gidi nìyẹn. Mi ò rí solution kan tó tún lè jù yẹn lọ. Honestly, any solution.
Okay, now sọ fún mi, ọmọbìnrin tó ní kí n gbé síbì kan, ṣé ìyàwó la máa pè é ní àbí kí ni?
Aláàánú ni, aláàánú máa jẹ́ fún ẹ, ìwájú ràn lọ́wọ́ fún. A máa tọ́jú ẹ, á fi ẹ́ lọ́kàn balẹ̀, ìwọ náà dẹ̀ máa ṣàánú ẹ̀.
Ọlọ́run yà mí yà ṣètánì. Hakeem, máa lọ.
Òótọ́ kòrò, tó bá ní kí n máa lọ, I'm ready láti lọ, but I'm not ready to lose you. Please, Farouk.
Please. Máa pè ẹ́ títí ọ̀túnla, máa lọ.
Ó máa lé mi lọ́fíìsì ẹ̀ lọ́wọ́.
Okay. A máa yanjú ẹ̀ pátápátá, ṣẹ gbọ́. Tó bá di Thursday, o lè wá pẹ̀lú proposal yẹn. A yanjú ẹ̀. Alright, kó bá mi kí Khadija tàtàwọn ọmọ ẹ̀. Alright, bye. Aha.
Sir.
Ẹ kú jókòó, mo ń gbọ́.
Yes, sir. Sir, mi ò lè sọ iye ìgbà tí mo ti ń pààrà bí. Mo kàn tiẹ̀ ń bẹ̀ yín kẹ́ tiẹ̀ patronize wa ni.
Kí lorúkọ ẹ náà?
Sophia.
Sofiat. Wow. Ẹ dúró. Sofiat. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń káàkiri offices tẹ́ máa wá customers káàkiri náà rè?
Bẹ́ẹ̀ ni sir, we have a set target.
Okay. Fún mi ní nọ́mbà ẹ̀.
Okay, sir. Card mi ni, sir.
Very good. Sofiat Àjọkẹ́ Adéyẹmí Miss.
Bẹ́ẹ̀ ni sir.
All right. A wá nǹkan tá a máa ṣe sí.
Thank you, sir.
Okay. But ó ṣe máa padà wá rí mi. And mo máa prefer kó wá ní after office hours.
Ìyẹn ò lè possible, sir.
Why?
I'm a truthful Muslim. I can't come out after office hour.
Oh, no, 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 no. Má rorú nǹkan bẹ́ẹ̀ yẹn, okay? Má rorú ẹ̀ rárá àti rárá. Èmi tó ń wò náà ẹlẹ́sìn lèmi náà. Hmm? Ṣó ti yẹ? So tí n bá ní nǹkan kan lọ́kàn sẹ́, bí n ṣe rí ẹ straight away, màá ti sọ.
Okay, sir.
But I promise you one thing. I'm going to patronize you.
Oh, thank you very much, sir.
You're most welcome.
I appreciate it.
You're welcome.
Ma salama.
Bisalam.
Àníṣe ní sáwọn nínú gbójúdùdù ní ìṣàwó wọn lọ́rọ̀ àgbàgbọ́jú tewúrẹ́ àkọ́yá ti làbẹ́làbẹ́ bí Ṣàngó bá balẹ̀ tẹ́rù tọmọ ní sọ pé lóògùn èrùfọ̀ gẹ̀rẹ́ ń tògún yè kó làkókò sọ gibi abẹ́gò nìgó dé sí. Ògùnrè abẹnugọ̀gọ̀ sábólógún tí ní òòṣà kó ba lè rí bí ó ti yẹ kó rí. Kíní tí ń bẹ lọ́ọ̀ mi ẹ̀ẹ̀kan lèèyàn máa ń lò ó. Bẹ́ẹ̀ báyìí ti lè lò ó lẹ́ẹ̀kan ṣoṣo tẹ́ ẹ ti mú un délé, ẹ bù sómi ìwẹ̀ ọkọ yín, gbogbo tẹ́ ẹ bá ti ní ó ṣe ni ó máa ṣe, ẹ̀yin lẹ́ẹ̀ máa darí rẹ̀. Àmọ́ ṣá tí ẹ báyìí lè lò ó lẹ́ẹ̀kan wọn ẹ lò lẹ́ẹ̀mejì, ó léwu o, ẹ gbọ́dọ̀ dábàá àti ṣàṣìmọ́. Tó bá gbìyànjú àti túṣà sí i, ó fi mú fẹ́ra bí abẹ̀bẹ̀. Ó burúkú ọjà ló burúkú, ó burúkú ajá ló burúkú. Bó bá dábàá rẹ̀, má gbìyànjú, orí rẹ̀ ò gbẹ́bọ́nú, àyà rẹ̀ ò sì gbèdì. Ẹ̀ẹ̀kan ni ó lò ó, dá sómi ìwẹ̀ rẹ̀, tó bá lè fi wẹ̀. Ọ̀pá kan láwùsá fi ń dàgbà màlúù, wọn ló máa darí rẹ̀. Ọwọ́ àlàáfíà rẹ̀ dà.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá.
Yóò yẹ ọ, kò ní yẹ lẹ.
Wa alaikum salam.
Salamu alaikum.
Wa alaikum salam. Olórí mi. Ẹ káàbọ̀. Ṣé wàá Ẹ pẹ̀lẹ́.
Ẹ kúlé. Ẹ kú àtàárọ̀.
Ẹ wá ní jàre.
Excuse me, jọ̀ọ́.
Hello.
Salamu alaikum, Alájà. Yeah, ẹ pẹ̀lẹ́. Mo kàn ní kí n sọ fún ẹ ní pé mi ò ní wá sílé lálẹ́.
Farouk, irú ọ̀rọ̀ òṣì wo ló ń sọ lẹ́nu náà? Ò ní lè wá lébi tí báwo? Wo Farouk, Farouk, tó bá jẹ́rìí ẹni kò yá stop ẹ̀ kíákíá. Ibikíbi tó bá wà ń sìnkú ya máa bọ̀ lé kíákíá. Bí bẹ́ẹ̀ kọ́, ó mọ nǹkan tí mo lè ṣe o, Farouk.
Ìwọ ló mọ tó bá wọn ẹ̀ kó sọ. Ó dàárọ̀.
Hello. Ah, Farouk cut phone on duty. Tèmi bá mi. Ah, ayé mi bàjẹ́. Farouk pa fóònù.
Ní báyìí, kẹ́ wá lọ sí bathroom, kẹ́ lọ shower, kẹ́ wá jẹun so that ẹ lè tètè rest.
Irú oúnjẹ wo ló ṣe sílẹ̀ fún mi?
Àmàlà pẹ̀lú ẹ̀fọ́ rírò ni.
Yeah. Ṣé ìgbín yẹn wà ń bẹ̀?
Ọ̀ tí mo ti mọ̀ pé nǹkan tẹ́ máa ń like nìyẹn.
Ṣé yeah, ṣe wájú. Farouk. Farouk. Farouk.
Ọkọ mi dà.
Ọkọ wo?
Ìwọ ló fẹ́ bá mi tú ọkọ àbí? Ọkọ mi dà.
Alájà mi bá yín du ọkọ.
Ìwọ ló fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́ àbí?
Ọkọ wo?
Farouk dà. Farouk dà. Farouk dà.
La ilaha illallah.
Farouk dà.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Who's that? Kí ló ṣe?
Lálàá burúkú kan ni.
Wọ́n burúkú báwo? Irú àlá wo ni?
Mo lálàá pé ìyàwó yín alájà wọn ń lé mi lójú, wọn fẹ́ pa mí.
Ó ṣe máa lárú àlá bẹ́ẹ̀ yẹn? Ẹ́ alájà ò kì í ṣàjẹ́ náà. Kí ló ṣe máa fẹ́ pa ẹ́?
Oh, darling, ẹ gbà mí gbọ́ ni, mo serious now.
Méjì ni. Àkọ́kọ́, bóyá òun ro gbogbo nǹkan bẹ́ẹ̀ lọ́kàn kó tó sùn. Ìkejì, ó ẹgbẹ́ àlàáfíà ló fi sùn, yí sẹ́gbẹ́ ọ̀tún. Kò dé ká kúlù mẹ́tẹ̀ẹ̀ta. Ó yá, ó yá, ó yá.
Okay.
Ọ̀lẹ ló ń ṣe yẹn, ẹ́. Nígbà ipò kan máa sùn náà ni. Bismillahirrahmanirrahim.
Fúnra mi tí tẹ̀dá lajà mi ìgbà nọ́nsẹ̀nsì rárá. Nígbà tí mo dọ́dọ̀ bàbá báyìí, tí mo ṣàlàyé fún bàbá yìí pé wàá máa ṣe jẹ́ǹdì kó máa rán yẹn fúnra rẹ̀.
Àwọn ọmọ òṣì, àwọn olórí burúkú tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn máa rí ibi tó tutù báyìí, ibẹ̀ ló fẹ́ bá sí, wọn fẹ́ ṣiṣẹ́, wọn fẹ́ ṣe wàhálà kankan.
Wọn ò ní wọ́kọ̀ tí wọ́n síwájú. Ọkọ̀ lọ́kọ̀ ló máa fẹjú mọ́ wọn tó tó báyìí. Àwọn oníranù wo á lóun ò ṣe irú ẹ̀ mọ́.
Àwọn ọmọ òṣì tó yẹ kó tó ṣe yẹ gangan ló dáa. Tí èkú bí ó ṣe mọ̀ ṣẹ̀gẹ́ ń dìnnú, wọn ní mọ tí ó sì.
Àbó tẹ̀ máa gbọ́. Nǹkan tó tẹ̀ dùn mí jù ni pé wọ́n pè lẹ́mìí ọ̀gá. Níbi tí mo wà. Kọ́mọ á pè ọkọ ní ẹ̀mí ọ̀gá ọkọ mi.
Ọmọ ta ni náà tá ń yẹ? Ta ló bí?
Èmi ò mọ yálà yẹ rí o. Mi ì tẹ̀ fẹ́ mọ̀ mi dẹ̀ mọ́.
Lórúkọ ọmọ òṣì náà kí ló tẹ̀ pé pé?
Ẹ̀mí ọ̀gá nìkan mo mọ̀ pé wọ́n á pè. Àwọn sọ fún mi pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ níbi iṣẹ́ ọkọ mi ni, wípé PA ló ń ṣe. Mo ní PA, PA, ó dáa. Á PA yẹn, á PA yẹn dáadáa.
PA ọkọ?
PA ni.
Bí ìgbà wo náà ló bẹ̀rẹ̀?
Wọ́n ní kò tẹ̀ pẹ́ rárá rárá tó bẹ̀rẹ̀ iṣẹ́.
Àbí Níkẹ́?
Níkẹ́. Ó tẹ̀ máa ń bọ̀rọ̀ jẹ́. Níkẹ́ bíi ti báwo? Ṣé Níkẹ́ ṣiṣẹ́ ní ọ̀dọ̀ Fàrúkù ni?
So ìsídà kó jókòó sínú ilé tàbí kó máa tẹ̀lé mi lọ sí ṣọ́ọ̀bù. Mi ì dẹ̀ fẹ́ rú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ṣe ní pé kí n wá bá yín sà.
Ẹ ṣáà gbà pé ó ti ríṣẹ́. Torí pé èmi náà fi taratara nífẹ̀ẹ́ sí kọ́mọ máa jókòó kalẹ̀. Even kó má jẹ́ obìnrin, kó jọ́kùnrin gan, mi ò like ẹ̀. Tó bá di Monday, ẹ jẹ́ kó wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ mí pé ọmọ mi máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní Monday tá fẹ́ mú yìí?
Agbára Ọlọ́run. Agbára Ọlọ́run.
Aláàjì.
Ẹ jẹ́ máa bọ̀ lágbára Ọlọ́run. Àtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ kó máa bọ̀.
Ẹ ṣeun gan ni sà.
Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much, sir.
You're most welcome.
Ah, mo really appreciate, sir.
Tí ò bá ráyè gan nínú ọ́fíìsì, bóyá kó rí ibi kan máa manage ńbẹ̀, màá ní kó máa bọ̀ lọ́dọ̀ mi. A ṣáà ríṣẹ́ ṣe ṣá.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé gan ni. Ilé àtọ̀nà tẹ̀yìn náà ò ní bàjẹ́.
Àmín.
Ẹ ṣé gan ni sà.
Kò tọ́pẹ́, kò yẹ kó le tó wo bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Aláàjì ò le jù bẹ́ẹ̀ lọ. Ṣé báwọn kan láti kọ́kọ́ lọ bá ká tó wá bá yín? Àdèmísì tán fún wa. Àìmọye ibòmíì náà tí èèyàn máa wojú àánú, tí èèyàn máa wojú rẹ̀ lọ. Tó jẹ́ pé tẹ bá débẹ̀ tó má tẹ̀ tí rí póbìnrin ní yín báyìí. Tẹ bá ń bá wọn sọ A, B náà máa máa sọ. Àmọ́ tí yín ò rí bẹ́ẹ̀. Aláàjì, ẹ ṣé gan ni, mo dúpẹ́. Mo appreciate gan ni sà. Ah, ẹ ṣé gan ni sà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí àti lè mọ yọ̀ǹda ìwọ̀nba tí Ọlọ́run bá fún wa, k'Ọlọ́run má mú kúrò nínú wa.
Àmín. Àmọ́ Aláàjì, ẹ jọ̀ọ́, ṣe rí nǹkan tá a sọ lénìí. Mi tí fẹ́ kó wọn sọ̀rọ̀ mi báyìí. Mo fẹ́ kó ṣe wà láàárín mi àti yín nìkan.
Kí ló dé?
Ẹ kò sí nǹkan kan, but ẹ ṣáà mọ̀ báwo obìnrin ṣe máa ń ronú. Tó bá tásìkò, máa fúnra mi sọ fún.
Kò sí wàhálà, bí ẹ bá ṣe fẹ́ náà ni.
All right, sir. Ẹ ṣé gan ni sir.
Kí wá ni máa fi ṣe yín lálejò?
Ọ̀, àlejò kẹ̀. Ẹ máa ṣe ń ti yín bàbá mi.
Ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò, ojú ọdẹ ti dá. Orí ẹyẹ ni ó pẹ́. Kòtò tẹ́gbẹ́ yẹn, ẹ̀yin náà lẹ́jìn sí i, àfi kẹ́yà mú mọ́ra.
Kí ló wà láàrin wa tọ̀gá ẹ̀?
Ọ̀gá mi. Ọ̀gá mi kẹ̀.
Sọ̀rọ̀ jáde, Alhaji Farouk ni mo sọ ń pa ẹ̀. Kí mo ní kí ló wà láàrin ẹ̀yin méjèèjì? Ṣé ìwà àti ẹjọ́ ṣe wọléwọ̀de?
Wọléwọ̀de bíi ti bá wọn gbà tán níyàwó tí wọn.
Ok.
Rárá, kò sí nǹkan tó jọ.
Dúró. Kí ni nǹkan tó ń ṣe ọjọ́ mẹ́ta? Ṣé o wà okay?
I'm fine, I'm very fine.
O sọ pé o wà okay, o ò sick, nǹkan kan ò ṣe ẹ́?
Ó kàn jẹ́ pé flow mi pọ̀. Wà ó dẹ̀ rush gan. Láti tó bí 2 weeks now.
Ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò, ojú ọdẹ ti dá. Orí ẹyẹ ni ó pẹ́.
Àkọsẹ́ méjì lẹ̀jẹ̀ ti ń yára rẹ̀ ọ̀dẹ̀ sọ fún mi wọ́n mọ́bìnrin yìí.
Ẹ̀yin náà àfi kẹ́yà mú mọ́ra.
Eré ni mo pè tẹ́lẹ̀, àfìgbà tó tẹ̀ Hey! Tí ń tẹ́tà lajà pa mí.
Ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò, ojú ọdẹ ti dá.
Màmí, kí ni títí tẹ́lẹ̀ lajà ní nǹkan tá à ń sọ yìí?
Wà á kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ náà kí n tó wá fàbọ̀ fàdí.
Orí ẹyẹ ni ó pẹ́. Kòtò tẹ́gbẹ́ yẹn, ẹ̀yin náà lẹ́jìn sí o, àfi kẹ́yà mú mọ́ra.
Sir, ó ní iye kan lábàwọ́n kò ju mẹ́ta lọ, ṣùgbọ́n tiwa kò kọjá méjì, torí pé ẹ̀yin lẹ kù fún mi ní ẹ̀gbọ́n, ẹ̀yin náà lẹ tún kù fún mi ní bàbá. Al-Quran sọ wípé látàrí kàbó ṣìnà ṣìnà ló sọ pé ká má ṣe. Ọ̀rẹ́ dì báyìí gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, èmi ti ṣe ṣìnà. Mi ò wá fẹ́ kí n tún máa wá continue lọ nínú ẹ̀ ni mo ṣe sáré wá bá yín pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ ká wá ọjọ́ tá máa mú tí a fi mú ọmọbìnrin tí mo fún lóyún síta yẹn, tá máa mú lọ bá alájà ńlé, ta ni tó òun rèé kó gbà, tá a dẹ̀ máa wáyé tá a máa ṣe nìka kí gbogbo ẹ̀ kó dẹ̀ tán lẹ̀, kí mọ̀ pé ìlànà Ọlọ́run náà ni mo ṣe ń tẹ̀lé.
Àbúrò, kò lè ṣeé ṣe. Ṣó mọ̀ pé ìyàwó ẹ̀ fúnra rẹ̀ náà ló fọwọ́ ẹ̀ tiẹ̀ síta? Tá a bá dẹ̀ sọ wípé kò lè ṣẹyọ kan, tó bá lọ ṣe mẹ́wàá ńkọ́? Nǹkan tèmi lérò ni pé o ò bá jẹ́ ká ní sùúrù, ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ. Ìgbà yẹn gan lọ̀rọ̀ máa dùn sọ. Tó bá wá sọ pé ó yá, ká nìṣó ń lé wọn, tó bá wẹ̀ yẹn, èmi ló máa rí. Tó bá wo wájú, èmi ló máa rí. Èmi náà lẹ́nu ọ̀rọ̀. Then to remind you, life ọmọlọ́mọ wà at risk. Mi ò rò bí this is the best time láti mú lọ́lé.
Nǹkan tó ń ṣe mí ni pé mùsùlùmí òdodo gbọdọ̀ wúrúwà tí mo wù yìí.
O ti ṣe, o ti ṣe ná. So the best thing ni ká ní sùúrù.
Ìdínà sùrántàlẹ̀ mustaqim. Àfinimọ̀nà lọ́lọ́run, àfimímọ̀nà.
Tọ́lá ní ṣoògùn gan ni sá. Tọ́lá yín fògùn bá yín lónìí sá. Tọ́lá ní ṣe ìyálàyà oògùn. Ẹ wo olóyè ṣe nǹkan tó ń ṣe yẹn tó mú jẹ o. Tọ́lá ní ṣoògùn, ògùn ló fi ń bá yín lò sá o. Oògùn ni o.
A'udhu billahi minash shaitani rajim. Tọ́lá ní ṣoògùn. Ah, subhanallah.
Ẹ wo Aláàjì, tẹ́ bá gbà mí gbọ́, ẹ lọ́wọ́ bẹ́bẹ́ dì yín. Oríṣiríṣi nǹkan lè wọ́n bá pàdé bẹ́ẹ̀. Tọ́lá ní ṣoògùn, Tọ́lá ní ṣoògùn. Ẹ.
Under my bed?
Bẹ́ẹ̀ ni sá, bẹ́ẹ̀ ni sá, ẹ sá. Tọ́lá ní ṣoògùn sá, oríṣiríṣi ilé olóògùn ló máa ń lọ. Tọ́lá ní ṣe ìyá. Ṣoògùn, Tọ́lá ní ṣoògùn sá.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ìkan tẹ́mi fẹ́ bẹ̀rẹ̀ ni pé ìgbà tó jẹ́ pé ọ̀rẹ́ ni ọ̀rẹ́ ìmùlẹ̀ lẹ́yìn méjèèjì, kí ló tẹ̀yìn ṣe wá tú àṣírí ẹ̀ báyìí?
Ìmùlẹ̀ ti tán, ìmùlẹ̀ ti tán. Tọ́lá ní ọmọ kan ṣoṣo tí mo bí láyé lọ́rùn, ọmọ bíi ẹyọ kan ṣoṣo tí mo bí láyé lọ́rùn. Tọ́lá ní ti bá ti ṣe, Tọ́lá ní ti bá yọ ọmọ mi ṣe, wọ́n ti mú lọ sí, wọ́n ti mórúkọ ẹ̀ lọ́lé ológun. Ọmọ mi máa ṣẹ̀jẹ̀ ń dì tó máa fi kú ni. Èmi àti ẹ̀dá jọ máa ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá yìí sọ fún mi pé báyìí máa ṣẹ̀jẹ̀ ń dì kò lè wọ̀, kò lè wọ̀. Ẹ̀sìkìsà, ẹ̀sìkìsà, ọmọ mi, ó máa ṣẹ̀jẹ̀ ń dì tó máa fi kú ni sà.
Ṣẹ̀jẹ̀ ni tó bá mi kú ni ọmọ yẹn ní kí wọ́n bá yín sà pé kì í sọ fún ẹ̀yin náà kó má bàa ti yín jẹ́ ẹ tọ́lá ní tí wọ́n tèmi jẹ́ sà. Ẹ sí sà, ẹ sí sà, ẹ mọ nǹkan tí mò ń sọ, ọ̀rọ̀ mi ò lè.
Mọ̀súrátù kókó fẹ́fẹ́ yìí pọ̀ ṣòwò ní kakò yìí ní abá ìmọ̀ kan.
Alájà! Alájà! Mọ̀súrà! Mọ̀súrà! Kí lélẹ̀? Kí lélẹ̀? Ẹ́ sọ fún kí lélẹ̀? Ẹ́ igbá dúdú pẹ̀lú àdó nínú ilé mi, nínú ilé tí àkùrá wà. Bọ́ọ̀lù ṣe gbélé ìwọ̀n náà, kí lélẹ̀ ṣẹnu lẹ́? Tell me.
Alájí, protection ni. Ẹ mo fi protect ilé ni.
Ah! Protection? Protection wo ló fẹ́ lè ṣe? Protection wo? Protection wo ló fẹ́ tí àkùrá nù fún ẹ? Ẹ́ protection wo ló fẹ́ tí àkùrá nù fún ẹ? Wọ́n gbélé wọn nulẹ̀, wọ́n mọ̀ tó nílànà mùsùlùmí. Ah! Ah! Mọ̀súrà, kí sọ fún mi, kí ló pàdé mi lé? Ok, kí ni other things tó tún kó sínú ilé tí mi mọ̀? Just tell me now. Just tell me.
Mọ̀súrátù kókó fẹ́fẹ́ yìí pọ̀ ṣòwò ní kakò yìí ní abá ìmọ̀ kan. Ẹni kẹ́sì kò mọ̀ pọ́lẹ́hù kò máa ju pàkọ́ tó rà ṣubú. Àsúré tètè kò kọjá lé
Haji Farouk.
Náà.
Gbà. Gẹ́gẹ́ bí Mùsùlùmí, ala kulli shay'in yanbaghi alayna an nashkurallah. Gẹ́gẹ́ bí Mùsùlùmí òdodo, ó tọ́ fún wa gbogbo ohun tó bá ṣẹlẹ̀ ká ṣáà dúpẹ́ fọ́lọ́run. Ẹ jẹ́ á dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ká tún dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah.
Ẹ jẹ́ á wá di ọpẹ́ wa ládé.
Alhamdulillah Rabbil alamin.
Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ yìí. Ohun tí ò da ò da, kò da náà ni, kò lórúkọ méjì. Tọ́, nígbà tí alájà náà ti wá mọ̀ pé nǹkan táwọn ṣe ò da, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ata ibùmínà sambi kàmọ́lá sámbàlà o. Ànábì ní ẹni tó bá ti túbá níbi ẹ̀ṣẹ̀ kan tó gbà pé lóòótọ́ ẹlẹ́ṣẹ̀ lòun, òun sì túbá, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ànábì ní onítọ̀hún dàbí ẹni tí ò ṣe ẹ̀ṣẹ̀ náà ni. Mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, Haji Farouk.
Naam.
Ẹ wọlá ọjọ́ kan tẹ́ ẹ dúró Sáràfà. Ẹ wọlá ọjọ́ tẹ́ ẹ wà ní Kaaba.
Allahu Akbar.
Ẹ pé láàárín ẹ̀yin àtọlọ́hun, lẹ́jọ́ ń sọ̀rọ̀ wúyọ́wúyọ́ lọ́kàn yín. Mo fẹ́ gbogbo nǹkan tó wà kí Alájà Mọ̀súrà ṣe, ẹ bá ń foríjì wọn, ẹ bá ń dáríjì wọn.
Afa. Wàláyé tàláyé súnmọ́ bí láyé làṣẹ́láwà. Mo dáríjì tán pátápátá, kò kún kankan nú mi mọ́.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar kabira. Ah, Haji Farouk, ẹ tún yà mí lẹ́nu lónìí. Lóòótọ́ mo ti mọ̀ yín tipẹ́tipẹ́ pé Ọlọ́run àkàndá ẹ̀dá ni, Ọlọ́run dìídì dá yín ni. Dídá tọ́lọ́run sì dá yín, èèyàn rí lọ́lọ́run bá ṣe yín. Àmọ́ lónìí, ẹ tún wá ṣe nǹkan tó ní jọ mí lójú. Torí irú ẹ̀ṣẹ̀ yìí, béèyàn bá ṣẹ̀, ó lójú ọkùnrin tó lè dáríjì ìyàwó ẹ̀ nínú irú nǹkan tó ṣẹlẹ̀. Kò tó pé ẹni ire tọ́lọ́run bá ṣe yín, àdúrà tí màá ṣe fún yín, òun náà ni pé ọlá yín tó ń lọ síwájú, Ọlọ́run jẹ́ ó lọ ẹ̀yìn láéláé.
Àmín.
Ọlọ́run àwọlá ọjọ́ tí Ànábì Musa tó kọ́ ọ̀nba ní Ísírẹ́lì tí ó ń kó wọn lọ, ibi tí wọ́n gbà kọjá inú odò ni, kò sọ́nà ń bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n torí Musa lọ́lọ́run ṣe lànà. Ọlọ́run àwọlá torí tiyín náà, gbogbo nǹkan tó jẹ́ dáadáa tọ́lọ́run ṣe fún yín kò ní bàjẹ́ láéláé.
Àmín.
Ọlá aṣíwájú ẹ̀dá Muhammad, ọlá la hawla wala quwwata illa billahi aliyil azim. Ajá Monsurat, tinted Alájà. Yóò máa yà yín lẹ́nu pé báwo làáfàá ṣe mọ̀ pé tinted Alájà ní gbogbo nǹkan tó ń lọ ń gbòòrò làá náà gbọ́. Ojú tẹ̀yìn máa fi ń wọ̀ wọn àfáà ni pé àwọn àfáà ò mọ nǹkan kan. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ làwa náà mọ̀. Mówó kan náà lájọ́ ná. Oòrùn kan náà ló ń ràn tó ń pa gbogbo wa. Òjò kan náà ló ń rọ̀ tí gbogbo wa ń gbé mí bẹ̀. Àmọ́ èyí tẹ́ ṣe náà ó kù díẹ̀ káàtó. Ó yẹ kẹ́ máa dúpẹ́ fọ́lọ́run ni. Nǹkan tó ṣe tẹ́yìn ṣe yìí, Kò tó ohun tí ó ń ṣẹlẹ̀ sáwọn ilé kan tó jẹ́ pé gbogbo ilé náà sì dàrú pátápátá tí ò ní lójútùú mọ́. Káàkiri àgbáyé ni. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣoore fún yín. Ọkọ olóríire ló ń gbé yín pàdé. Bọ́lá bá ti ṣọkọ dáadáa fún obìnrin tó ń kú oríire. Káńpọ́kùnrin míì ni kò sẹ́ni tó lè bẹ̀ tó máa gbọ́ látàrí nǹkan tẹ́ ẹ ṣe. Yorùbá wọ́n bọ̀, wọ́n ní máṣu má tọ́ ọkùnrin. Ìnira ní kóbáyà. Lọ́pọ̀lọpọ̀ ìgbà téèyàn bá ń wúrú wà báyìí, nǹkan tí ó padà ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà agbára onítọ̀hún ò lè ka. Ẹ̀yin náà ẹ wò, alájà ní ipò tẹ́ ẹ wà láwùjọ, ó yẹ kẹ́ ẹ ti di èèyàn tó yẹ pé àwọn èèyàn ó máa wò, wọ́n á máa fi ṣe àríkọ́ṣe dáadáa. Obìnrin mùsùlùmí tó wáyé pé kírun tó jẹ́ ìgbà pé mùsùlùmí lòun lóòótọ́ tó ń kírun, à ń lẹ kinní púpọ̀ mọ́wọ́, ah, ó kù díẹ̀ káàtó. Torí pé gbogbo ibi tí ó yẹ kó mi àlùwàlá dé lára tí ò bá débẹ̀, téèyàn bá ṣàlùwàlá, ó ń tọ́ wọn ò lálùwàlá. Ẹni tí ò bá sì lálùwàlá kò nírun. Lásọ̀ látàlímọ́ láwùjọ ọ̀la o. Ẹni tí ò bá lálùwàlá, ó ń tọ́ wọn ò nírun. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì tó bá dijọ́ gbé alikiyama, àwọn èèyàn kan, Ọlọ́run á ní kọ́ àwọn màláíkà kí wọ́n mú gọ̀gọ̀ iná, kọ́ wọ́n fi kọ́ àwọn ibì kan lára wọn. Àwọn sábà á béèrè pé àwọn ibi tí wọ́n fẹ́ fi nǹkan kọ́ yẹn kí ló fà á? Ànábì ní gbogbo ẹni tó bá ṣàlùwàlá, lẹ́pẹ́ ibi tó yẹ kó mi dé lára ẹ̀ tómi ò débẹ̀, bí i nítorí àwọn afẹ́ ayé tá à ń ṣe káàkiri tómi ò débẹ̀, wọ́n á ní kí wọ́n fi gọ̀gọ̀ iná kí wọ́n máa fi kọ́ bẹ̀, wọ́n fi wọ́ wọn jáde. Alájà, iṣẹ́ tẹ ní ṣe ó pọ̀ o, torí àwọn èèyàn ń wò yín ládùúgbò. Àríkọ́ṣe dáadáa ló yẹ kí ẹ máa jẹ́. Ẹ̀tún wá ṣe tán, ẹ wá ń ṣọkọ yín káàkiri. Irú ọkọ tọ́lọ́run bá jogún fún yín kò ń ṣọkọ téèyàn gbọ́dọ̀ sọnù. Obìnrin tó bá sọ̀rọ̀ ọkùnrin yìí nù, onítọ̀hún kò lè rí dáadáa mọ́ láyé. Láyé yìí kò sọ́kùnrin tó lè ṣọ́yàwó ẹ̀, bẹ́ẹ̀ ni kò sóbìnrin tó lè ṣọ́kọ ẹ̀. Ọlọ́run nìkan ló ń ṣọ́ gbogbo wa. Ọlọ́run sọ fún mọ̀mọ́, Ọlọ́run lẹ́sítà alẹ́ bí mùsọ̀ ìtìrìn pé a ní kó máa ṣọ́ wọn káàkiri. Kò sọ́kọ tó lè ṣọ́yàwó ẹ̀, kò dẹ̀ síyàwó tó lè mọkọ ẹ̀ ṣọ́. Wàláhì tàláhì, gbogbo ọkùnrin àti gbogbo obìnrin tó bá fẹ́, tó bá ń wórí burúkú láyé yìí, tó ń wá àìbalẹ̀ ẹ̀mí ni yóò máa ṣọ́yàwó ẹ̀ àbí kó máa ṣọ́kọ ẹ̀. Ọlọ́run ló ń ṣọ́ gbogbo wa. Tá a bá ṣáà ti ń gbìyànjú, tá a ti ń ṣe dáadáa bọ́lọ́run ṣe ní á ṣe, kò sí wàhálà. Alájà, níbi ìwà tẹ́ ń wù tí ò fi dáa tó, òun náà ló fà á tó fi jẹ́ pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, Alhaji Haji Farouk wọ́n ti dẹni tó níyàwó kejì. Kódà ìyàwó náà ti wà nínú oyún bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Túmọ̀ sẹ̀bílà yàsára wo là ń ṣe ká lè gbóyún ìyá àti tọmọ láyọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ẹ̀ lè ké, ẹ má sunkún torí fúnra yín lẹ fọwọ́ ara yín fà á. Ṣùgbọ́n ó sì ń dáa torí pé mùsùlùmí ni wá. Ọ̀rọ̀ ìyàwó kejì tí mo sọ fún yín pé Haji Farouk ni kì í ṣe pé wọ́n dọ́gbọ́n sí o, wọ́n ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ ni gẹ́gẹ́ bí mùsùlùmí. Haja Monsurat, ọ̀rọ̀ yín kò gba ẹkún. Ohun tẹ́ máa ṣe ń sìn ni pé ẹ jẹ́ kí astagfirullah tẹ́ máa ṣe sọ́dọ̀ Ọlọ́run lójoojúmọ́, ẹ jẹ́ kó lékún, ẹ jẹ́ kó pọ̀. Torí pé ẹ ti ṣe Ọlọ́run. Ṣùgbọ́n a bẹ̀ Ọlọ́run fún yín, k'Ọlọ́run bá ṣàforíjì fún yín. Ẹ bẹ̀ Ọlọ́run pé k'Ọlọ́run foríjì yín. Ẹ gbogbo ìgbà lẹ tún máa ṣàdúrà fọ́kọ yín torí pé ẹ ti jàǹbá ọkọ yín, ẹ ti ṣe ọkọ yín. Kẹ́sà ẹ máa ṣe astagfirullah, Ọlọ́run ó sì ṣàforíjì fún yín.
Haji Farouk.
Náà.
Ah, ẹ jọ mi lójú. Ọlọ́run tó ṣe dáadáa fún yín kò ní bàjẹ́ láéláé. Ẹ jókòó, ẹ jókòó. Torí pé olówó bíi tí ó ṣọ̀wọ́n. Gbogbo mọ́kà tí mo ti lọ, ẹ̀yin lẹ sanwó, ẹ̀yin lẹ kówó ẹ lẹ̀, ẹ̀yin lẹ ń tọ́jú àwa àfà. Bí èèyàn bá sì ń tọ́jú àfà, Ọlọ́run ó tọ́jú onítọ̀.
Àmín.
Ilé yín ò ní dàrú láéláé. Gbogbo ọ̀nà tí ẹ ti ń rówó kò ní dí. Ọ̀là láháùlà wàlà quwwata. Ajá Monsurat, ẹ má ké, ẹ dìde, ẹ dìde ńlẹ̀. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọkọ yín. Ẹ má bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọkọ yín. Ọ̀rọ̀ yín ò gbẹkún, ẹ ṣáà máa ṣe astaghfirullah. Ilé oyin lọ́lọ́run ṣe léyìí, Ọlọ́run ní sọ́ di ilé ìbànújẹ́. Ọlá Ànábì wa Muhammad. Mo fọlá àfáà mi Sheikh Salman Akéwùsọlá ní Bàrígà, mo fọlá àwọn tọrọ. Bàbá náà ti wà wájú Ọlọ́run báyìí, kọ́lọ́mbà ṣàforíjì fún wọn. Ilé yìí, ilé àlùkùránì ni, àlùkùránì sì ń ṣiṣẹ́ fún yín. Ọlọ́run wà ní fìyín lẹ̀ láéláé. Òrẹ́ ò lè jà òmùlẹ́ta gbọ́n. Ọlọ́run ti rí yín pé ò lẹ́nìkan kó tó gbé Kùránì sọ́dọ̀ yín, agbára ńlá ni kó tó gbé Kùránì sọ́dọ̀ yín. Kó tó gbé Kùránì sọ́dọ̀ wa,